A lè sọ pé kọ́lọ́run bá wa sọ̀rọ̀, kò ń ṣe pé nǹkan tí ò tọ́ láti gbàdúrà pé kọ́lọ́run bá mi sọ̀rọ̀, ṣùgbọ́n nǹkan tí ò tọ́ òun ni pé ká máa sọ fún Ọlọ́run nípa ọ̀nà tó fi gbọ́dọ̀ bá wa sọ̀rọ̀. Ìyẹn ni ò tọ́, torí pé àárí àpẹẹrẹ yẹn. Kò ń ṣe nǹkan tó jẹ́ pé nǹkan tí ò tọ́ láti fẹ́ mọ ìfẹ́ Ọlọ́run nípa àwọn nǹkan, pàápàá jùlọ àwọn ìpinnu tó yẹ ká ṣe nínú ayé wa tàbí àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé nínú ayé wa, tó sì jẹ́ wípé a fẹ́ gbé àwọn ìgbésẹ̀ yẹn nínú òkùnkùn, a fẹ́ kí ìmọ́lẹ̀ Ọlọ́run kí ó tàn nínú ayé wa débi wípé a ó gbé ìgbésẹ̀ tó yẹ pé inú Ọlọ́run ó dùn sí, tá a sì mọ̀ pé inú ìfẹ́ Ọlọ́run la wà. Nítorí náà a fẹ́ mọ ìfẹ́ Ọlọ́run nípa àwọn nǹkan yẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé àyè fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti lè kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ yín lónìí, láti sì lè ṣe alábàápàdé ìfẹ́ yín nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ fún wa ní ìbùkún láti inú ọ̀rọ̀ yín wá. Olúwa, gbàdúrà wípé gbogbo ohunkóhun tí ẹ̀yin Ọlọ́run àti ẹ ò bá fẹ́ nínú ayé wa, Olúwa, ẹ bá wa fi ọwọ́ tọ́ àwọn nǹkan yẹn nípasẹ̀ ọ̀rọ̀ yín tá ó gbọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, nínú ọ̀rọ̀ yín, ẹ jẹ́ ká rí okun àti agbára gbà láti dúró ṣinṣin nínú ìfẹ́ yín, láti bá yín rìn sí, láti súnmọ́ yín sí. Olúwa, gbàdúrà yìí pé ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Olúwa, gbogbo ibi tí ò yé wa nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ là yé wa. Olúwa, ẹ ṣí wa ní ojú ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òun náà ní nínú ìwé ìṣe àwọn àpọ́stélì orí 22 yẹn ní orí 22. Nínú ẹ̀kọ́ tó kọjá, a gbìyànjú láti ṣàlàyé àwọn ẹ̀kọ́ bíi mélòó kan, àwọn kókó ẹ̀kọ́ bíi mélòó kan nínú ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ ìkarùn-ún. Ní báyìí, mo fẹ́ ka ẹsẹ̀ ìkẹfà àti ẹsẹ̀ ìkeje. Mo sì fẹ́ ṣàlàyé rẹ̀. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkẹfà àti ìkeje. Ó ní, ó sì ṣe bí èmi ti ń lọ tí mo sì súnmọ́ etí Damasku, níwọ̀n ọjọ́ kan rí, lí òjijì, ìmọ́lẹ̀ ńlá mọ́ ti ọ̀run wá yí mi ká. Mo sì ṣubú lulẹ̀, mo sì ń gbọ́ ohùn kan tí ó wí fún mi pé, Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi? Níbẹ̀ yẹn, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a fẹ́ ṣàlàyé, ṣùgbọ́n ká tó ṣàlàyé ẹ̀, ẹ má gbàgbé wípé nǹkan tá a sọ débi ẹsẹ̀ tí a kà yìí, pàápàá jùlọ nínú ẹ̀kọ́ tó kọjá, òun ni wípé Pọ́ọ̀lù, nígbà tí wọ́n ṣe inúnibíni sí, tí wọ́n mú, ó wọ́n mú dúró níwájú àwọn Júù. Nítorí náà, ó ń sọ oríṣiríṣi nípa bí ayé òun ṣe yí padà, bóun ṣe bá Kristi pàdé. Ǹjẹ́ mọ̀ wípé Pọ́ọ̀lù, ẹni tó bá ti gbọ́ nínú ẹ̀kọ́ tó kọjá tàbí tó bá ti ń tẹ̀lé wa láti ìgbà tá a ti ń ṣe ẹ̀kọ́ yìí nínú ìwé ìṣe àwọn àpọ́stélì, Pọ́ọ̀lù ò ní ṣàjèjì sí wa, tàbí ìgbésí ayé rẹ̀ tó ń gbé kó tó di pé ó bá Kristi pàdé kò ní ṣàjèjì sí wa, nítorí pé ó jẹ́ ẹni tó le, tó sì jẹ́ wípé ẹni tó ní ìtara nípa ẹ̀sìn àwọn Júù, tó ní ìtara fún òfin Mósè, tó sì jẹ́ wípé ẹnikẹ́ni tí ò bá ti tẹ̀lé nǹkan yẹn, ó ṣetán láti ṣe inúnibíni sí wọn dé ojú ikú. Nítorí náà, nígbà tó náà bá Kristi pàdé, tó tí ayé rẹ̀ yí padà àti à ń ṣe inúnibíni sí ń ló ń sọ nípa ìtàn bóun ṣe bá Kristi pàdé. Nítorí náà, ibi tá à ń kà yìí, ibi tó ń sọ fún wa nípa ìtàn bí Pọ́ọ̀lù gangan fúnra rẹ̀ bó ṣe bá Kristi pàdé ni. Nítorí náà, ó ń sọ nípa wípé ní ọjọ́ kan rí nígbà tó ń lọ sí Damasku, ó ní òun dédé ṣubú lulẹ̀, òun lòun sì gbọ́ ohùn tí ó fọ̀ sí òun tó sọ wípé, Pọ́ọ̀lù, Pọ́ọ̀lù, èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi? Ìyẹn ni pé ó ń tọ́ka sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì orí kẹsàn-án, ó sì ń tọ́ka sí gbólóhùn tó jẹ́ pé Jésù Kristi gan-an ló sọ àfún bẹ́ẹ̀. Nítorí náà, kí làwọn nǹkan tá a lè kọ́ nínú ìtàn tí Pọ́ọ̀lù ń sọ yìí? Ẹ jẹ́ nǹkan kan fún wa nínú ìwé pélébé tí mo kọ sílẹ̀ níbi tá a sọ pé ìtàn gbígba Kristi tí Pọ́ọ̀lù ń sọ kì í ṣe ìtàn fún gbogbo ẹni tí yóò gba Kristi. Èyí jẹ́ nǹkan tó yàtọ̀ pátápátá nípa ọ̀nà tí àwọn ènìyàn sábà máa ń gbà wá sọ́dọ̀ Kristi. Ṣé mọ̀ pé bí Pọ́ọ̀lù ṣe gba Kristi yìí, bó sì jẹ́ wípé Pọ́ọ̀lù ṣubú lulẹ̀, ìran farahàn sí Jésù Kristi sọ fún, ó sọ̀rọ̀ fún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nípa bẹ́ẹ̀ ló ṣe bá Jésù pàdé, àbí? Ṣùgbọ́n kò ń ṣe ọ̀nà bí àwọn èèyàn sábà ṣe máa ń bá Jésù pàdé nìyẹn. Nítorí náà, kò ń ṣe wípé à ń nípa, torí ẹlòmíín wà tó jẹ́ pé tẹ́ bá bí léèrè pé bó o ló ṣe bá Jésù pàdé, bó o ló ṣe gba Kristi sínú ayé rẹ̀, tàbí bó o ló ṣe fayé rẹ̀ fún Jésù, ó lè sọ pé lójú àlá ni tàbí lójú nǹkan báyìí báyìí, tí ó sì máa tọ́ka sí nǹkan tí ó ṣẹlẹ̀ yìí tó jẹ́ pé irú ìtàn Pọ́ọ̀lù yìí tó ń sọ nípa bóun ṣe bá Jésù pàdé, wípé ṣe bí Pọ́ọ̀lù náà ṣe bá Jésù pàdé nìyẹn. Ẹ jẹ́ ń sọ fún wa wípé ó ní ọ̀nà téèyàn fi máa ń bá Jésù pàdé. Ọ̀nà yẹn sì ni nípa gbígbọ́ ìwàásù ìhìnrere kéèyàn sì gbàgbọ́. Bóyàn ṣe ń bá Jésù pàdé nìyẹn. Sáwà sọ pé Pọ́ọ̀lù pé kò ń sọ̀nà wípé bóyá kò ń jẹ́ onígbàgbọ́ nítorí pé kò ń sọ̀nà yẹn ló fi bá Jésù pàdé ni. Rárá, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tí Pọ́ọ̀lù a lè fi wé ti gbogbo ènìyàn, nítorí pé iṣẹ́ kan wà tí Ọlọ́run fún Pọ́ọ̀lù tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ìpìlẹ̀ ìgbàgbọ́, ìpìlẹ̀ tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì dúró lé lórí lónìí, tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ẹ̀. Iṣẹ́ yẹn ni Pọ́ọ̀lù fún, ni Ọlọ́run fún Pọ́ọ̀lù, tó fi wá jẹ́ wípé nípa bẹ́ẹ̀ àwọn nǹkan àgbàyanu tó ṣẹlẹ̀ látìgbà tó ti bá pàdé, àwọn nǹkan yẹn ó máa ṣẹlẹ̀, nítorí pé tọ́lọ́run bá sọ pé òun rán yàn, nǹkan tí àwọn ènìyàn ó máa wò náà ni wípé kí ni ẹ̀rí wípé Ọlọ́run ló rán ọ. Nítorí náà gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ara àwọn àmì wípé ó jẹ́ ààyò fún Ọlọ́run ni, wípé Ọlọ́run yàn láàyò fún iṣẹ́ kan pàtó ni. Ẹ ó rí i pé Mósè náà, nígbà tọ́lọ́run yàn Mósè, tọ́lọ́run pè Mósè láti fún ìgbàlà àwọn ọmọ Ísírẹ́lì, oríṣiríṣi àmì lọ́lọ́run fún Mósè. Kọ́lọ́run má wàá fún un lámì, kó má sọ nǹkan kan, kọ́lọ́run kàn sọ fún un wípé mo pè ọ́, ó yá lọ gba àwọn ọmọ Ísírẹ́lì là. Sẹ́yìn pé wọn ò ní dá lóhùn. Ìdí ẹ̀ ni wípé wọn ò rí àmì, wọn ò rí àwọn nǹkan tó yà wọ́n lẹ́nu tó jẹ́ wípé wọ́n fi lè tí ó pàkíyèsí wọn sí wípé ẹni tá à ń sọ yìí, ẹni tẹ́ni yàtọ̀, ẹni yìí ṣèyàn lásán o. Nítorí náà ẹ jẹ́ á gbọ́ nǹkan tó ń sọ. Nítorí náà Ọlọ́run ó ṣe àwọn nǹkan yẹn láti pàkíyèsí àwọn ènìyàn sí. Torí pé nígbà tí Mósè náà bọ́ Ọlọ́run pàdé, sẹ́yìn pé Ọlọ́run ṣe ṣe fún un ní orí òkè tó ti bọ́ Ọlọ́run pàdé nìyẹn. Ó kọ́kọ́ rí igbó, ìyẹn tí wọ́n ń pè ní ìgbẹ́. Ó kọ́kọ́ rí igbó, bí igbó yẹn, bí iná ṣe ń jó nínú igbó yẹn, tó sì jẹ́ wípé nǹkan tó ṣe kàyéfì fún ni pé bí iná ṣe ń jó igbó yẹn, ó retí wípé igbó yẹn ó run, torí pé tí iná bá jó inú igbó, igbó yẹn á parun. Ṣùgbọ́n igbó yẹn ò parun, iná yẹn sì tẹ̀síwájú láti máa jó. Nítorí náà ó rí nǹkan ìyanu, ó rí nǹkan tó ṣe kàyéfì fún un, tó jẹ́ bí nǹkan ìyanu fún un. Nípa bẹ́ẹ̀ lọ́lọ́run fi pàkíyèsí ẹ̀ láti bá sọ̀rọ̀. Nítorí náà bọ́lọ́run ṣe máa ń ṣe nǹkan yẹn nìyẹn. Nǹkan tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tọ́lọ́run bá bẹ̀rẹ̀ nǹkan, yóò kọ́ ṣe nǹkan ìyanu tó jẹ́ wípé yóò pàkíyèsí ènìyàn láti lè béèrè béèrè pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, tọ́lọ́run fi wá bẹ̀rẹ̀ sí í bá wa sọ nǹkan tó fẹ́ ká sọ. Ní ọjọ́ Pentikọ́sì náà bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Ẹ rí i pé báwọn èèyàn ṣe gba ẹ̀mí mímọ́ lọ́jọ́ Pentikọ́sì, kò sí ìgbà kankan táwọn èèyàn tó ń gba ẹ̀mí mímọ́ nínú Bíbélì tó jẹ́ pé ó dàbí tọjọ́ Pentikọ́sì. Ìyẹn ni pé tó jẹ́ pé ìró ti ọ̀run wá gẹ́gẹ́ bí ẹ̀fúùfù líle, ẹ̀là ahọ́n bíi ti iná, ó farahàn, ó pín ara rẹ̀ sórí olúkúlùkù wọn. A ó rí i pé a ò rí irú nǹkan bẹ́ẹ̀ mọ́. Kò ń sì ṣe pé àwọn èèyàn kúkú gba ẹ̀mí mímọ́ lẹ́yìn ìgbà yẹn, ṣe bí wọ́n sì kún fún ẹ̀mí mímọ́ ní ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 4, a sì rí irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, ṣe bí àwọn èèyàn gba ẹ̀mí mímọ́ ní Samaria ní ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 8. Lẹ́yìn ìgbà yẹn, àwọn èèyàn gba ẹ̀mí mímọ́ nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10 nínú ilé Kọ̀nílíù. Lẹ́yìn ìgbà yẹn, àwọn èèyàn gba ẹ̀mí mímọ́ ní Éfésù nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 19. A ò sì rí kó jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 lọ́dọ̀ Pentikọ́sì kó jẹ́ pé bẹ́ẹ̀ náà ni ó ṣẹlẹ̀. Nítorí náà nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni wípé nǹkan kan ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan kò sọ wípé ọ̀nà tọ́lọ́run ó gbà láti máa ṣe nǹkan yẹn nìyẹn. Ṣùgbọ́n nǹkan yẹn lè ṣẹlẹ̀ láti lè pàkíyèsí àwọn ènìyàn sí pé nǹkan yìí o, nǹkan tó yàtọ̀ ní. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe ṣẹlẹ̀ nínú ìgbàlà Pọ́ọ̀lù. Bí Pọ́ọ̀lù ṣe bá Kristi pàdé ní ọ̀nà Damasku kò ń ṣe ọ̀nà téèyàn fi máa ń bá Kristi pàdé nìyẹn. Bó la ṣe mọ̀ wípé, bó la ṣe mọ̀ èyí, a ó rí i pé nínú epistẹ́lì tí Pọ́ọ̀lù gan kọ, ó sọ nípa bí èèyàn ṣe ń bá Kristi pàdé, kò sì tọ́ka sí ọ̀nà bóun ṣe bá Kristi pàdé. Kò tọ́, ìyẹn ni pé kò tọ́ka sí wípé ọ̀nà bí mo ṣe bá Kristi pàdé yẹn o, ọ̀nà yẹn nìkan lèèyàn fi lè bá Kristi pàdé. Yẹn ni pé kò lo ìrírí rẹ̀ láti kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó mọ̀ pé kò ń sọ ọ̀nà téèyàn fi ń bá Kristi pàdé tí gbogbo èèyàn fi bá Kristi pàdé nìyẹn. Nítorí náà èèyàn ò nílò ìran tàbí ohùn tàbí nǹkan tó jẹ́ pé ó yani lẹ́nu tàbí nǹkan tọ́lọ́run ó fa ọ̀run ya tí ó bú gbàmù. Kò ń ṣerú nǹkan bẹ́ẹ̀ lèèyàn nílò. Sẹ́ni bá a ṣe ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí téèyàn ó gbàgbọ́, bọ́lọ́run ṣe ń yí ayé èèyàn padà nìyẹn. Ṣùgbọ́n nítorí pé Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà àìsábà kọ̀bí ara sírú nǹkan báyìí, àáròpọ̀rọ̀ lásán ni. Nítorí náà nǹkan tọ́lọ́run fẹ́ ṣe inú ayé irú ẹni bẹ́ẹ̀ tí ò bá ti kọ̀bí ara sí kò ní lè ṣe inú ayé ẹ̀, nítorí pé ẹni yẹn ò tẹ́wọ́ gba ọ̀rọ̀ rẹ̀, yóò fojú tẹ́ńbẹ́lú ẹ̀ wípé ń ṣe bọ́rọ̀ lásán ni wọ́n ń sọ. Nítorí náà àkó ń ṣe pé dandan tí nǹkan yanu, nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n pè ní something spectacular, wípé tí nǹkan àgbà yanu bá tó ṣẹlẹ̀ ni Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ní wípé ìgbà yẹn ni Ọlọ́run wà ń bẹ̀ ló ń ṣiṣẹ́. Rárá àti rárá. Ẹ já wo nǹkan tí Pọ́ọ̀lù sọ nípa ọ̀nà béèyàn ṣe ń di ẹni ìgbàlà gangan. Ẹ já wo inú ìwé Róòmù, Róòmù orí 10, Róòmù orí 10, ẹ já ka ẹsẹ̀ 9. Róòmù orí 10 ẹsẹ̀ 9 àti 10. Ó ní pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lé Olúwa, tí ìwọ sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run jí i dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nítorí ọkàn lé a fi ń gbàgbọ́ sí òdodo, ẹnu lé a sì fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Ẹ ó rí i pé nǹkan tí ò tiẹ̀ le rárá àti rárá ni. Ẹ jẹ́ n tún kà. Ó ní pé tó o bá fẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí o sì fi ọkàn rẹ gbàgbọ́ pọ́lọ́run jí dìde kúrò nínú òkú, ó ní a ó gbà ọ́ là. Àbẹ́ẹ̀rí máa nǹkan tí ò tiẹ̀ ní rárá. Ṣé ẹ mọ̀ pé nínú ẹ̀kọ́ tó kọjá mo sọ fún wa wípé nǹkan tí ò bá ti ṣòro láti ṣe, ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ wọn ní á ní ò ní ṣiṣẹ́ nítorí pé kò ṣòro láti ṣe, nítorí pé kò béèrè nǹkan tó jẹ́ nǹkan tó sì fà á nìyẹn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ fún máa ń di ẹni ìtànjẹ. Wọ́n á máa wá àwọn tí ó sọ wípé ah ah, lọ ṣe báyìí, lọ ṣe tọ̀hún, kó kọ́kọ́ kó o tó dẹni ìgbàlà tàbí kínú Ọlọ́run tó lè dùn sí ọ, o kọ́kọ́ gbọ́dọ̀ gbélé àdúrà fún ọjọ́ bíi mélòó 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 mélòó, kó o fi àbẹ́là yí ara rẹ ká, tàbí kó o lọ wẹ̀ nínú òkun, tàbí kó o lọ wẹ̀ nínú odò, tàbí kó o mú ọṣẹ, tàbí kó o mú ìgàn aṣọ bíi mélòó kan. Oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ wípé kò ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tòótọ́ ní ọ̀pọ̀lọpọ̀ máa ń gbàgbọ́, nítorí pé ó dàbí nǹkan tó jẹ́ wípé yóò sọ fún wa wípé ẹ̀hẹ́n, tí wọ́n bá èèyàn ò lè sọ pé kó kí n lọ ṣe báyìí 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 kí nǹkan yẹn má ṣiṣẹ́. Nǹkan tí wọ́n fi ń tan ọ̀pọ̀lọpọ̀ jẹ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tó ní í ṣe pẹ̀lú ìrere Kristi tòótọ́, tó ní í ṣe pẹ̀lú ìgbàlà tí Ọlọ́run ṣe àgbékalẹ̀ rẹ̀ nínú Kristi, kò mú gbogbo àwọn ìṣòro yẹn dání rárá. Àbẹ́ẹ̀ rí nǹkan tó sọ ni, ó ní tí ìwọ bá fi ọkàn rẹ gbàgbọ́, tó fẹnu rẹ jẹ́wọ́ Jésù Olúwa, ó ní a ó gbà ọ́ là. Kì í ṣe nǹkan tó nira rárá. Nítorí náà nǹkan tí Pọ́ọ̀lù sọ nìyẹn gẹ́gẹ́ bí ọ̀nà tí èèyàn fi ń di ẹni ìgbàlà. Ẹ jẹ́ n ka nǹkan kan fún wa. A sọ pé nínú èpísítélì ó sọ nípa bí ènìyàn ṣe máa ń di onígbàgbọ́ láì sọ wípé ènìyàn yóò nílò ìran rírí bíi tirẹ̀. A rí i pé Pọ́ọ̀lù ò wàásù ara rẹ̀ gẹ́gẹ́ bí mo sọ, kò sọ wípé bí èmi ṣe gba Kristi èmi ó sọ fún yín o, ọ̀nà tẹ́mi sì mọ̀ nìyẹn láti gba Kristi. Bí èmi ṣe gba Kristi ni wípé ó farahàn mí, Jésù farahàn mí, ó sì bá mi sọ̀rọ̀. Látìgbà yẹn mo sì fàyè mi fún un. Bí èmi ṣe gba Kristi nìyẹn, ọ̀nà tẹ́mi sì mọ̀ láti gba Kristi nìyẹn. Pọ́ọ̀lù ò wàásù irú nǹkan bẹ́ẹ̀. Tó yẹ pé ní ọ̀pọ̀lọpọ̀ láyé òde òní ni bẹ́ẹ̀ lómi ó ṣe wàásù nìyẹn, nítorí pé wọ́n fẹ́ sẹ́yìn kí ọ̀pọ̀lọpọ̀ oníwàásù nígbà míì wà tàbí àwọn wòlíì, wọ́n máa ń fẹ́ kí a gbàgbọ́ wípé lóòótọ́ lọ́lọ́run pe àwọn. Látàrí bẹ́ẹ̀ wọ́n á wá sọ oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ bí ìrírí wọn. Ìmíì lè jẹ́ òótọ́, ìmíì lè má jẹ́ òótọ́. Wọ́n á sọ wípé ìgbà báyìí báyìí lọ́lọ́run pè mí, nǹkan báyìí báyìí lọ́lọ́run fi ṣe àmì pé pè mí, nǹkan báyìí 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 ni mo ṣe, orí òkè báyìí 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 mo wà nígbà tí Ọlọ́run bá mi sọ̀rọ̀. Oríṣiríṣi àwọn nǹkan láti lè jẹ́ ká gbàgbọ́ wípé nǹkan tán bá sọ bẹ́ẹ̀ lórí tàbí bẹ́ẹ̀ ni yóò rí. Láti lè gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn, wọ́n á sọ gbogbo àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n ẹ rí i pé Paul bó ṣe ní ìrírí tó jẹ́ wípé kò ń sọ nìkan sẹ́yìn pé Paul ò parọ́ ìrírí. Ìdí ẹ̀ ni wípé ó sọ wípé nígbà tí Jésù bá òun sọ̀rọ̀, wípé àwọn ènìyàn tó wà láyìíká òun wọ́n gbọ́. Ẹ sì mọ̀ pé ẹni tí ó bá purọ́ ni ó sọ pé ẹlẹ́rìí òun wà lọ́run. Àwọn tó ń sọ pé wọ́n gbọ́ ńgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn sì wà láyé. Àwọn ìbá sọ wípé irọ́ o, Paul, àwa ò gbọ́ nǹkan kan o, rárá, torí pé àwọn náà gbọ́ bí Jésù ṣe bá sọ̀rọ̀. Síbẹ̀síbẹ̀ lóòótọ́ ìrírí tòótọ́ ló ní, ló bá Jésù pàdé, ṣùgbọ́n kò lo ìyẹn Láti ṣe ìkọ́ni nípa ọ̀nà téèyàn fi ń bá Jésù pàdé, nítorí pé ó mọ̀ wípé ọ̀nà téèyàn ó fi bá Jésù pàdé, nǹkan tí ò nira ni, tí ò sì le tó yẹn ni. Téèyàn bá ti gbàgbọ́ wípé Ọlọ́run jí Jésù dìde, tó sì fẹnu rẹ̀ jẹ́wọ́ Jésù ní Olúwa, ó nírú ẹni bẹ́ẹ̀ ó dẹni ìgbàlà. Tí ò bá ti ẹ̀rù lọ́kàn rẹ̀ pòun ti dẹni ìgbàlà, tí Sàtánì bá ti ń sọ fún pé ẹ ṣé kò wájú báyẹn lọ, máa tanra ẹ̀. Tí Sàtánì bá sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ á mọ̀ pé irọ́ ni, nítorí pé èké ni, kò lè sòótọ́, kò lágbára àti sòótọ́. Bó fẹ́ sòótọ́ gan, èké ni ó jáde lẹ́nu ẹ̀, nítorí pé bàbá èké ni. Nítorí náà, nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nípa ọ̀nà téèyàn fi ń di ẹni ìgbàlà ńlá gbọ́dọ̀ gbàgbọ́. Gbàgbọ́ ní ọkàn rẹ, kó sì fẹnu rẹ jẹ́wọ́ Jésù, ó ní pé a ó gbà ọ́ là. Ẹ jẹ́ ká wá lọ wo àwọn nǹkan mìíràn nínú orí Bíbélì yẹn, ìyẹn ní orí 22, kó tó di pé a parí orí 22, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà ní orí 22, orí 17, orí 24, ó ní í ṣe pẹ̀lú inúnibíni tí wọ́n ṣe sí Pọ́ọ̀lù àti ìrìn àjò rẹ̀ lọ sí Róòmù. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 10. Ẹ jẹ́ á ka ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 22 ẹsẹ̀ 10, àyẹn ní Act 22, Act 22 orí 10. Ó sọ fún wa, ó ní pé mo sì wí pé, kí ni kí èmi kí ó ṣe, Olúwa? Olúwa sì wí fún mi pé, dìde kí o sì lọ sí Damasku, níbẹ̀ ni a ó sọ ohun gbogbo fún ọ tí a yàn fún ọ láti ṣe. Nígbà tí Paul bá Jésù pàdé, torí pé ìtàn yẹn ló sì ń sọ lọ́wọ́, ó ń sọ nípa nǹkan tí ò ń béèrè lọ́wọ́ Jésù pé níwọ̀n ìgbà tí o ti wá bá mi pàdé báyìí o, kí ni kí n ṣe? Ó ní pé Jésù sọ fún mi pé tó o bá lọ, pé kó lọ sí Damascus, pé níbẹ̀ wípé a ó sọ nǹkan tí yóò ṣe fún un. Nǹkan tí Jésù ń ṣe ń bẹ̀ yẹn, ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún wa wípé ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ Pọ́ọ̀lù, kò ní í ṣe pẹ̀lú ìgbàlà. Nítorí pé lórí ọ̀rọ̀ ìgbàlà, àtorí pé èèyàn ọkọ̀ dẹni ìgbàlà kó tó gba iṣẹ́ ìránṣẹ́, èèyàn ń ṣiṣẹ́ ìránṣẹ́ láì dẹni ìgbàlà, torí pé asán ni, asán nìyẹn ọjà sí. Èèyàn ó kàn máa ṣiṣẹ́ fún Jésù téèyàn ò mọ̀ ni, tí ó sì mọ̀ wá, tó jẹ́ pé àní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀. Nítorí náà ó ní í ṣe pẹ̀lú nǹkan tí Jésù ń sọ ní báyìí, ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ Pọ́ọ̀lù. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ìgbàlà rẹ̀, a rí i pé ènìyàn ẹlẹ́ran ara bíi tiwa yìí, òun náà ló ràn Pọ́ọ̀lù lọ́wọ́. Bó la ṣe mọ̀? Tá a bá wo ẹsẹ̀, ẹjá wo ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16. Ǹjẹ́ nísinsìnyí kí ni ìwọ ń dúró dè? Dìde kí a sì baptisi rẹ, kí o sì wẹ ẹ̀ṣẹ̀ rẹ nù, kí o sì máa pe orúkọ Olúwa. Àtà ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn? Ta lẹni tó ń sọ̀rọ̀? Ẹni tó ń sọ̀rọ̀ náà là ń pè ní Ananaya. Ananaya lẹni tó ń bá Paul sọ̀rọ̀. Tá a bá ka ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 9, a ó rí i pé Ananaya ni. Ibi tá a kà yìí náà, ó dárúkọ Ananaya. Tá a bá wo orí 12 yẹn ní orí 12, ó ní pé ẹnìkan sì tọ̀ mí wá, Ananaya, ọkùnrin olùfọkànsìn gẹ́gẹ́ bí òfin. A ó rí i pé níbẹ̀ yẹn ó sọ nípa Ananaya ló tọ̀ òun wá. Nítorí náà ẹni tó ń bá a sọ̀rọ̀ ní ẹsẹ̀ 16 tó ń sọ wípé dìde kí a sì baptisi rẹ, kí o sì wẹ ẹ̀ṣẹ̀ rẹ nù, Ananaya yẹn ni. Nítorí náà a lè sọ wípé nípasẹ̀ Ananaya gan-an ni Paul fi mọ Jésù. Nípasẹ̀ Ananaya ni. Ó kàn jẹ́ pé Ọlọ́run ló rán Jésù Kristi, ló rán Ananaya sí Paul ni. Nítorí náà nǹkan tí mo fẹ́ ká kọ́ nínú yẹn ò ní wípé ní ènìyàn lọ́lọ́run máa ń lò lórí ọ̀rọ̀ ìgbàlà. Ènìyàn lọ́lọ́run ó fi wàásù ìhìnrere. Torí pé ìgbà míì wà máa ń rò wípé kọ́lọ́run bá mi sọ̀rọ̀ kó máa ràn èèyàn rárá. Nǹkan tí Ọlọ́run ń lò gẹ́gẹ́ bí nǹkan tí Ọlọ́run ń yàn, ọ̀nà tí Ọlọ́run yàn láti lò, ó ní pé ènìyàn ni ó fi wàásù ìhìnrere. Ǹjẹ́ a rí ìyẹn náà nínú ìtàn Kọ̀nílíù nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10, nígbà tí áńgẹ́lì farahàn sí? Kí ló dé tí áńgẹ́lì òkùnkùn wàásù ìhìnrere fún un? Ṣé bó ti farahàn? Rárá, áńgẹ́lì yẹn láti sọ fún un kó ránṣẹ́ pé Pétérù, ẹni tó jẹ́ ènìyàn ẹlẹ́ran ara bíi tiwa, láti wá wàásù fún un. Nítorí náà iṣẹ́ tọ́lọ́run fún ènìyàn ni. Àwọn iṣẹ́ kan wà tó yẹ pé kò ń ṣiṣẹ́ èèyàn, tó yẹ pé Ọlọ́run ni ó ṣe fún rẹ̀. Ṣùgbọ́n àwọn iṣẹ́ kan wà tó yẹ pé ó fún ènìyàn. Ara iṣẹ́ tí Ọlọ́run fún ènìyàn ni ìwàásù ìhìnrere. Ènìyàn ẹlẹ́ran ara, bó ti wulẹ̀ kí àìlera wa pọ̀ tó, àwa ni Ọlọ́run fún ní iṣẹ́ láti wàásù ìhìnrere rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Tá a bá ka ẹsẹ̀ nígbà yẹn, jẹ́ á ka ẹsẹ̀ 17 yẹn ní ẹsẹ̀ 17. Ó sì ṣe pé nígbà tí mo padà wá sí Jerúsálẹ́mù tí mo ń gbàdúrà ní tẹ́ḿpìlì, mo bọ́ sí ojúran, mo sì rí i, ó sì wí fún mi pé, yára Kí o sì jáde kúrò ní Jerúsálẹ́mù kankan, nítorí wọn kì yóò gba ẹ̀rí rẹ nípa mi. A ó rí i pé lẹ́yìn ìgbà tí Ananiah tó ran Paul lọ́wọ́ láti tọ̀ Jésù wá láti di ẹni ìgbàlà, ẹni ọ̀tun, Bíbélì sọ fún wa wípé Paul ló ń jẹ́rìí wípé òun wà ní tẹ́ḿpìlì, òun ń gbàdúrà. Níbi tóun ti ń gbàdúrà, òun rí ìran. Ó ní ohun tó wà ní ẹsẹ̀ 17 yẹn. Ó ní pé tí mò ń gbàdúrà, ó ní pé mò ń gbàdúrà ní tẹ́ḿpìlì, mo bọ́ sí ojúran. Ìran níbẹ̀ yẹn nínú èdè Gẹ̀ẹ́sì a pè ní vision. Ìyẹn ni pé nǹkan tọ́lọ́run fi hàn án. Nítorí nípa ìran yẹn, Ọlọ́run lè bá yẹn sọ̀rọ̀ nípa ìran. Ìran náà dàbí àlá ni, nítorí ṣùgbọ́n ìyàtọ̀ tó wà láàrin ìran àti àlá ò ní pé àlá èèyàn máa ń lálàá tí èèyàn bá ń sùn ni. Ìran kò ní í ṣe pẹ̀lú tí èèyàn bá ń sùn. Èèyàn lè máa gbàdúrà lọ́wọ́ kó ríran, èèyàn lè máa gbàdúrà lọ́wọ́ kó ríran, èèyàn lè máa ṣe nǹkan mìíràn k'Ọlọ́run láyàn lójú. Ṣùgbọ́n nǹkan téèyàn ó rí, nǹkan téèyàn rí nínú ẹ̀mí tó yẹ pé àwọn yòókù lè máa rí ní ìran jẹ́. Nítorí náà nǹkan ẹ̀mí ni ìran. Ṣùgbọ́n ẹ̀kọ́ kan wà tó yẹ, àwọn ẹ̀kọ́ kan wà tó yẹ ká kọ́ nípa bí Paul ṣe rí ìran nínú tẹ́ḿpìlì yẹn. Èkíní tí ní pé ẹ wo nǹkan tó ń ṣe. Ó ní pé mò ń gbàdúrà ní tẹ́ḿpìlì. Nítorí náà pé Ọlọ́run fi nǹkan hàn yàn, torí ìran tọ́lọ́run fi hàn Paul, ìdarí ni. Ọlọ́run fẹ́ darí Paul ní ọ̀nà tí ó rìn nípa iṣẹ́ ìránṣẹ́ ní nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe fún un nìyẹn. Ó wá ṣe nípa ìran. Nítorí náà láti gba ìdarí lọ́dọ̀ Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ìgbésí ayé àdúrà wa, ìgbàdúrà wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tó bá gúnrégé dáadáa, yóò rọrùn fún wa láti gba ìdarí lọ́dọ̀ Ọlọ́run. Ṣé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àìrí ìdarí lọ́dọ̀ Ọlọ́run tàbí àìmọ̀ nǹkan tó yẹ ká ṣe nípa àwọn nǹkan kan pàtó ní ayé wa tó yẹ pé à ń retí pé Ọlọ́run ó bá wa sọ̀rọ̀ nípa wọn. Nǹkan tó máa ń fà á tó jẹ́ pé a lè má mọ nǹkan yẹn ó ní pé tí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run nípa àdúrà gbígbà tí ò bá ti gúnrégé, àti mọ ìfẹ́ Ọlọ́run ó nira. Fún àpẹẹrẹ ní ìsìn, ṣé mọ̀ pé ń tá ìbá bá sọ̀rọ̀ yóò nira náà láti lè máa gbọ́ lọ́dọ̀ ẹni yẹn lóòrèkóòrè. Tẹ́ni yẹn bá tiẹ̀ ń bá wa sọ̀rọ̀ tó ṣùgbọ́n tó yẹ pé àìbá a sọ̀rọ̀, nígbà tó bá yá, kí ni nǹkan tí yóò ṣe? Ẹni yẹn náà ó fà sẹ́yìn, kò ní í bá wa sọ̀rọ̀. Nítorí náà ìbánisọ̀rọ̀, ìbáṣepọ̀ wa yóò mẹ́hẹ, nítorí pé àwa náà ò gbìyànjú àsápọn láti lè sọ wípé àwa náà fẹ́ máa bá a sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run rí. Tá a bá ṣe àpọn dáadáa nínú pé a rí i pé ìgbésí ayé àdúrà wa ó lágbára, ó sì dán mọ́rán, nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé a ti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run nípa àwọn nǹkan kọ̀ọ̀kan nínú ayé wa tá a fẹ́ gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run nípa wọn, àwọn nǹkan yẹn yóò nira. Ẹ̀kọ́ mìíràn tí mo tún fẹ́ ká kọ́ nínú ìran tí Paul rí yẹn ni pé, ǹjẹ́ ẹ rí wípé níbi tá a kà yẹn, ẹni tó máa ń ṣàkíyèsí nǹkan, ẹ rí i pé Paul ń gbàdúrà, ṣùgbọ́n kò sọ pé òun béèrè fún ìran. A lè sọ pé kọ́lọ́run bá wa sọ̀rọ̀, kò ń ṣe pé nǹkan tí ò tọ́ láti gbàdúrà pé kọ́lọ́run bá mi sọ̀rọ̀, ṣùgbọ́n nǹkan tí ò tọ́ ó ní pé ká máa sọ fún Ọlọ́run nípa ọ̀nà tó fi gbọ́dọ̀ bá wa sọ̀rọ̀. Ìyẹn ni ò tọ́, torí pé àárí àpẹẹrẹ yẹn. Kò ń ṣe nǹkan tó jẹ́ pé nǹkan tí ò tọ́ láti fẹ́ mọ ìfẹ́ Ọlọ́run nípa àwọn nǹkan, pàápàá jùlọ àwọn ìpinnu tó yẹ ká ṣe nínú ayé wa tàbí àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé nínú ayé wa, tó sì jẹ́ wípé a fẹ́ gbé àwọn ìgbésẹ̀ yẹn nínú òkùnkùn, a fẹ́ kí ìmọ́lẹ̀ Ọlọ́run kí ó tàn nínú ayé wa débi wípé a ó gbé ìgbésẹ̀ tó yẹ pé inú Ọlọ́run ó dùn sí, tá a sì mọ̀ pé inú ìfẹ́ Ọlọ́run la wà. Nítorí náà a fẹ́ mọ ìfẹ́ Ọlọ́run nípa àwọn nǹkan yẹn. Nítorí náà a lè gbàdúrà láti mọ ìfẹ́ Ọlọ́run, ṣùgbọ́n a gbọ́dọ̀ máa rò ó tàbí láti gbàdúrà wípé ọ̀nà báyìí lọ́lọ́run fi gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀, wípé àgbà tí Ọlọ́run bá fi ìran hàn mí, tó bá ṣí mi lójú láti rí ìran, tàbí ìgbà tí Ọlọ́run bá sọ̀rọ̀ sí mi létí, tàbí ìgbà tí Ọlọ́run bá rán wòlíì báyìí báyìí sí mi, tàbí ìgbà tí Ọlọ́run bá rán, a gbọ́dọ̀ jẹ́ kọ́kàn wa wà lórí ìyẹn. Nǹkan tí a kàn jẹ́ a gbọ́dọ̀ jẹ́ kọ́kàn wa wà ó ní pé kọ́lọ́run bá wa sọ̀rọ̀. Ìdí ẹ̀ ni wípé a ní lè ṣe aláìnáání àwọn ọ̀nà tọ́lọ́run fẹ́ lò. Torí ìgbà míì wà tó jẹ́ pé Ọlọ́run fẹ́ bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n kò ń sí ọ̀nà tá a fojú sí, òun ni ọ̀nà tó ń gbà láti bá wa sọ̀rọ̀. Nípa bẹ́ẹ̀ àní mọ̀ pé Ọlọ́run ló ń bá wa sọ̀rọ̀. Eré kan tiẹ̀ wà tí mo wò ńgbà kan nígbà mo kéré. Eré Kìrìsìtẹ́nì náà ni tí mo wò lórí tẹlifíṣàn. Nígbà tí ẹni yẹn ń gbàdúrà fún Ọlọ́run, sí Ọlọ́run wípé òun fẹ́ kọ́lọ́run ó bẹ òun wò nínú eré ni o, wípé òun fẹ́ kọ́lọ́run ó bẹ òun wò. Ọlọ́run wá sọ wípé màá bẹ̀ ọ́ wò, ká tó rí ọ̀sẹ̀ kan ní ìsìn màá wá sí ilé rẹ̀, màá sì bẹ̀ ọ́ wò. Lẹ́ńtà ń wí ló bá bẹ̀rẹ̀ sí í ṣe oríṣiríṣi nǹkan sílẹ̀ wípé Ọlọ́run ń bọ̀ sí ilé mi o, Láti bẹ̀ mí wò. Ojoojúmọ́ á gbálẹ̀ ilé rẹ̀, á rí wípé ìmọ́tótó wà ní gbogbo àyíká rẹ̀, á ṣe ètò dáadáa nínú ilé rẹ̀. Ó ti ẹ̀ ń so oúnjẹ gan, tí a so oúnjẹ ààyò, oúnjẹ tó tọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ mọ bí èèyàn ṣe máa ń ṣègbáradì tí èèyàn bá ń retí àlejò ńlá, àlejò téèyàn bọ̀wọ̀ fún. Ó ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀, ó ń sọ, ó ń retí kí Ọlọ́run ń bọ̀. Ó wá dọjọ́ kan nínú bó ṣe ń ṣe gbogbo nǹkan yẹn, èèyàn kan wá wá sí ilé rẹ̀, ó ń béèrè èèyàn kan ládùúgbò yẹn, ṣùgbọ́n ó dàbí ẹni yẹn kò, bóyá ẹni yẹn, bóyá ẹni tó ń béèrè ó ti kúrò ládùúgbò yẹn, kò wá mọ ibi tí yóò wọ̀ sí. Ebi sì ń pa, òrùngbẹ́ ń gbẹ́. Lẹ́ni ìbá bẹ́ẹ̀ sì sọ pé à, òun ò lè ràn lọ́wọ́ o, nítorí pé gbogbo nǹkan tóun ń ṣe sílẹ̀ yìí, òun ń retí àlejò ńlá láti wá bẹ̀ òun wò ní o, wípé òun ò lè fún un ní nǹkan kan nínú gbogbo ìpèsè tó ń ṣe sílẹ̀ yìí rárá àti rárá, pé kó má bá tiẹ̀ lọ, wípé kó má kó bá òun o, kó má bá tiẹ̀ lọ. Nígbà tí ẹni yẹn lọ, ẹni tó lé yẹn, tó lé ẹni yẹn, ẹni tó lé jáde yẹn, tẹ́ni yẹn lọ. Nígbà tí ọjọ́ gorí ọjọ́, tí ọ̀sẹ̀ gorí ọ̀sẹ̀, ní ẹni tó ń ṣègbáradì yìí fún Ọlọ́run láti bẹ̀ òun wò ló bá lọ bá Ọlọ́run nínú àdúrà pé, à, Ọlọ́run, ṣé bó sọ pé ó wà bẹ̀ mí wò, kí ló dé tó o wá? À, Ọlọ́run sọ fún un pé mo ti wá. Ó ní pé ó wá. À, ó wá ní pé ṣó rántí ọjọ́ báyìí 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 tí lágbájá báyìí wá sílé rẹ̀, tó sọ pé ẹ àlejò yẹn tó sọ pé òun nílò nǹkan báyìí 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 báyìí. Ó ní bẹ́ẹ̀ ni. À, ó ní pé mi ò fún ní nǹkan yẹn nítorí pé mò ń retí wípé kó wá. À, ó lè mi nìyẹn. Ló bá lanu ní pé à, òun má ti ṣìnà. Ló bá bẹ̀rẹ̀ ẹkún nínú eré tí mò ń sọ yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí eré tí mo ra sọ nípa rẹ̀ yìí, àwọn ẹ̀kọ́ wà tá a lè kọ́ láti lè jẹ́ ká mọ̀ wípé nǹkan tó bá mi débẹ̀ ò ní pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọ̀nà téèyàn fojú sí ipò ọ̀nà yẹn lọ́lọ́run ó bá èèyàn sọ̀rọ̀ kò ń sábà lò ó. Ṣe rí èyí téèyàn ò ná nìyẹn, pàápàá jùlọ bá a ṣe ń wàásù yìí. Ṣe rí ọ̀nà tọ́lọ́run fi máa ń bá èèyàn sọ̀rọ̀ téèyàn yìí sábà ná níjù ò ní ìwàásù tàbí kíka Bíbélì. Sẹ́yìn pé táwọn pé kéèyàn ka Bíbélì nísìnyí, ẹlòmíì ò ní, ẹlòmíì ò ní ṣe pé káka ka Bíbélì náà ni. Wọ́n bá ti kà ó ti àbẹ̀yẹ gbọ́ wàásù, ẹlòmíì ò tiẹ̀ ní ká tó sọ̀rọ̀ débi tá à ń sọ̀rọ̀ yìí, ẹlòmíì yóò ti lọ síbòmí, yóò ti lọ wo fídíò míì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò ní náání rẹ̀ nítorí pé kò mọ̀ wípé Ọlọ́run yan ọ̀nà yẹn láti bóun sọ̀rọ̀. Nítorí Ọlọ́run lọ́lọ́run ó máa jẹ́ o, kò ń ṣe èèyàn, Ọlọ́run ni. Nítorí náà ọ̀nà tó bá wù ló fi lè bá wa sọ̀rọ̀. Nítorí náà nínú ẹ̀kọ́ tí à ń kọ́ yìí, a rí wípé Pọ́ọ̀lù sọ wípé òun ló ń béèrè ìran, àti ẹ̀ gbọ́dọ̀ máa gbàdúrà fún irú nǹkan bẹ́ẹ̀ wípé Ọlọ́run fìran hàn mí, fìran hàn mí, fìran hàn mí. Nípa bẹ́ẹ̀ Sàtáánì ó lè lo àǹfààní yẹn débi wípé a wà rí nǹkan àròpọ̀ lọ́nà ni. Ẹ mọ̀ pé Bíbélì sọ fún wa pé Sàtáánì máa ń para ẹ̀dá láti yángẹ́lì mọ́lẹ̀. Ó sì ti ṣe bẹ́ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé tẹ́ ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé ẹ rí oríṣiríṣi àwọn ìjọ tí wọ́n ó ṣe àwọn nǹkan yẹn, àwọn nǹkan kan tó jẹ́ pé tẹ́ ẹ wà tìǹú Bíbélì, tàbí tó jẹ́ pé kò bá Bíbélì mu, tàbí tó jẹ́ pé wọ́n ti yí orí Bíbélì kodò, wọ́n ti lọ́ ẹsẹ̀ Bíbélì, wọ́n ti lọ́ ìtumọ̀ rẹ̀ láti lè ṣe àtìlẹ́yìn fún nǹkan tí wọ́n ń ṣe yẹn. Tó sì jẹ́ pé tẹ́ ẹ bá wò dáadáa, ẹ lè rí nínú ìgbésí ayé Kristi tàbí àwọn ọmọlẹ́yìn rẹ̀ kí wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ó máa sọ tẹ́ ẹ bá bi wọ́n léèrè ni pé, àà, ṣé wọ́n wà ń bẹ̀ ní nígbà tó Ọlọ́run fi ìran hàn mí? Ṣé wọ́n wà ń bẹ̀ nígbà tí Ọlọ́run bá mi sọ̀rọ̀? Pàápàá jùlọ tó jẹ́ pé nǹkan yẹn tó jẹ́ pé nǹkan tó jẹ́ pé àwọn èèyàn tó wọ́n á tẹ́wọ́ gbà, wọ́n á sọ wípé wọ́n kàn wípé ajá ń gbó lásán ní nǹkan ní gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn. Wípé ṣé wọ́n wà ń bẹ̀ nígbà tó Ọlọ́run fi ìran hàn mí? Nítorí pé ọwọ́ tí wọ́n fi ń mú ìran ó wíwo ju ọwọ́ tí wọ́n fi ń mú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tàbí kíka Bíbélì lọ. Nípa bẹ́ẹ̀ wọ́n ti di ẹni ẹ̀tàn, wọ́n ti di ẹni ìtànjẹ, ṣùgbọ́n wọn ò mọ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú nínú ìwé ìṣe àwọn àpọ́stélì. A ó lọ sí ìwé ìṣe àwọn àpọ́stélì orí 23, yẹn ní orí 23. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù Olúwa wa. Àmín.